Kó tó tẹ̀ ti túlẹ̀ ní TV channel tí máa ń wò yẹn, oh my God, back to back làwọn movies náà tó máa dẹ̀ wó dí òru ni. Ó wọ́n kébì kú níbi tí mo fẹ́ lọ. Ah, ah, ó jọ tó lọ lọ́hùn, Ọlọ́run máa kún ẹ lọ́wọ́, Ọlọ́run máa ṣàánú ẹ, ò ní bínú náà ni. Ẹ jọ jẹ́ kí n gbé Gbénga kó bá subscribe sí.
Kọ́ládé, wọn ò múná lọ.
Kí ló ṣẹlẹ̀?
Èmi ni mo yọ. Ṣó ti rí? Èmi ni mo yọ.
Kí ló ṣẹlẹ̀?
Ṣọmọ ẹgbẹ́ mi ni mo load iná? Mo ti load iná báyìí, àbí wàá wá jókòó sílé? Iná tó yẹ ká lò fún 3 days, wàá parí ẹ̀ lọ́jọ́ kan, torí èmi ni pé mò ń sanwó ná ẹ̀ lẹ́ni yìí o. Kò sí iná o títí máa fi dé lálẹ́. Tóru bá mú ẹ dáadáa, wàá bọ́ sí balùwẹ̀, wàá wẹ̀, wàá wọṣọ, wàá bẹ́ bọ́ta, wàá lọ wá iṣẹ́. Kí ló dé? Ṣo fẹ́ pa mí ni? Èmi ni mo máa róúnjẹ sílé, èmi ni mo máa sanwó ilé, èmi ni mo máa raṣọ fún àwọn ọmọ, èmi ni mo máa sanwó oúnjẹ for everybody, èmi ni máa lọ ṣiṣẹ́, èmi ni mo máa top up, èmi ni mo máa subscribe, èmi ni mo máa ra data fún ẹ, èmi ni mo máa kọ́ káàdì fún ẹ. Mo ti yọ o, mo ti ń lọ. Ó dàbọ̀ sà.
Àpè mo ti fẹ́ méjì mẹ́ta láti lẹ̀ ni wọ́n á ti máa dùn mí. Ẹrù àrọ̀ breakfast mẹ́ta ni wọ́n á máa dùn mí, wọ́n á máa dùn ọmọ wọn. Ẹ wà yé mi báyìí yẹ ráìdì mi. Ó dẹ̀ sì máa dà o.